Ọ̀nà àrà lọ́lọ́run wá gbà ṣiṣẹ́ rẹ̀ láyé. Láàrin pàṣẹ rẹ̀ lórí òkun, ogun ìgbìnlẹ̀ṣin. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí dí ni. Ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́, ó sì ṣe bí ọba. Má ṣe dá Olúwa lẹ́jọ́, ṣùgbọ́n gbẹ́kẹ̀ rẹ lé. Gbà tí ó rò pé ó ń bínú, nínú rẹ̀ ń dùn sí ọ. Àfọ́jú ni àìláìgbàgbọ́, ó mọṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ní ó nítumọ̀, yóò fọ̀nà rẹ̀ yé ni. Àmín Jésù.